Stella Ọbásanjọ́ Lecture Theatre, gbọ̀ngàn ìkẹ́kọ̀ọ́ tòun ayẹyẹ tó gbajúgbajà dáadáa níléèwé gbogbonìṣe ti ìjọba àpapọ̀, the Federal Polytechnic Ọ̀fà. Akẹ́kọ̀ọ́ tó bá wá sọ wípé òun ò mọ gbọ̀ngàn Stella Ọbásanjọ́ nínú ọgbà yìí, á jẹ́ wípé irú akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹ wá bá ní wí fún wípé bó pẹ́ bóyá, láìpẹ́ láì jìnnà, ó ń bọ̀ wá mọ Stella Ọbásanjọ́ Lecture Theatre. Ẹ gbọ́n náà, táwa ní Stella Ọbásanjọ́ gan, àti wípé kí ni ìdí tá a fi ń pe gbọ̀ngàn yìí ní ti Stella Ọbásanjọ́? Ń bí boko ò bá jìn ṣebí lákìí kó ọkọ mi ti ṣí, gbogbo yín pátápátá, ẹ máa bọ̀ lójú ọ̀nà. Àmọ́ ṣá, kó tó di pé mo máa kán lágbá mi ọ̀rọ̀, Bright Ṣóbọ̀wálé ló kọ mi, ìyẹ̀rú ọ̀kìnrin mi, ọmọ ọlọ́fà máa jọ ọmọ abíṣíjú ọkọ̀ ìjà kátàkìtì lóró tọ̀fà. Olóògbé olóyè arábìnrin Stella Abibi Ọbásanjọ́ jẹ́ aya ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Ààrẹ Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. A bí lọ́jọ́ 14 oṣù kọkànlá, ìyẹn ní ọdún 1945. Kankan tó kán, ògbóǹtarìgì olóṣèlú ni. Aya rẹ̀ sì tún ní pẹ̀lú, tá a mọ̀ sí First Lady lédè Gẹ̀ẹ́sì, láti ọdún 1999 kó tó ṣẹ̀ wá jẹ́ Ọlọ́run ọba mi nípè, ìyẹn lọ́dún 2005. Gẹ́gẹ́ bí aya ààrẹ orílẹ̀-èdè yìí ní ìgbà ayé rẹ̀, olóògbé arábìnrin Stella Ọbásanjọ́ jẹ́ onínúure, oníwà tútù, abìwà pẹ̀lẹ́, tó sì tún máa ń ṣe agbátẹrù fún àwọn ètò amáyédẹrùn lóríṣiríṣi fún gbogbo mẹ̀kúnnù ní ìgbà náà. Ó mà ṣe o, kókóró jẹ́ agbádùn obì tó gbó, ikú bọ̀lá jẹ́. Ọjọ́ tá a máa kú ẹnìkan ò mọ̀, irú ikú tí ó pa wá kò yẹ kó wá, ibi tá a máa kú sí gan-an ò mọ̀ kan ò mọ̀. Ikú olóògbé arábìnrin Stella Ọbásanjọ́ bá gbogbo ọmọ Nàìjíríà lójijì, ìyẹn lọ́dún 2005. Gẹ́gẹ́ bí àwọn oníwèé ìròyìn ti sọ ní ìgbà náà, wọ́n ní ikú olóògbé arábìnrin Stella Ọbásanjọ́ jẹyọ látàrí àṣìṣe tí dókítà ṣe nígbà tí wọ́n ṣiṣẹ́ abẹ fún un, ìyẹn ní ilé ìwòsàn àdáni kan lórílẹ̀‐èdè Spain ní ọdún 2005. Iṣẹ́ abẹ yìí ni wọ́n ń pè ní elective liposuction surgery. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí o, elective liposuction surgery, tá a lè túmọ̀ sí iṣẹ́ abẹ tá a fi ń dín ọ̀rá ara ẹni kù. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ìjọba orílẹ̀-èdè Spain rawọ́ ẹ̀bẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì tún pa á láṣẹ wípé dókítà ọ̀hún tí wọn ò dárúkọ rẹ̀ kí ó lọ́ọ́ fi aṣọ péńpé roko ọba, ìyẹn fún ọdún kan gbáko, kí ó sì tún lọ san owó gbà má bínú, ìyẹn €120 fún àwọn ẹbí olóògbé náà. Ó mà ṣe o, €120, ìyẹn wá lè ra ẹ̀mí padà bí? Ikú olóògbé arábìnrin Stella Ọbásanjọ́ duniduni, ó dùnyàndùnyàn, ó dùn gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, tó fi já sí wípé wọn ò lè gbàgbé rẹ̀ láéláé. Ìdí nìyí tá a fi fi gbọ̀ngàn yìí sọrí olóògbé náà látàrí àwọn iṣẹ́ ribiribi àtàwọn iṣẹ́ mánigbàgbé tó ti ṣe sílẹ̀ kó tó jẹ́ Ọlọ́run ọba mi nípè. Forever you live in our heart, late Chief Mrs. Stella Abebe Ọbásanjọ́, Màmá Olúmúyìwá. Ibi tí o fàdàgbà yéwọ̀ sí yìí, ọmọ ní ó lò yòókù. Àmín. Ẹ̀yin kò wá ń ṣe iléèwé gbogbonìṣe the Federal Polytechnic Ọ̀fà nìkan lẹ ti lè rí gbọ̀ngàn Stella Ọbásanjọ́. Tí ẹ bá tún dé àwọn ilé ẹ̀kọ́ gíga mìíràn, gbọ̀ngàn Stella Ọbásanjọ́ ó ń bẹ ń bẹ. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ọmọ ilé ẹ̀kọ́ gbogbonìṣe the Federal Polytechnic Ọ̀fà ń bí, kí ni nǹkan mánigbàgbé tó ti ṣẹlẹ̀ sí ọ rí nínú gbọ̀ngàn Stella Ọbásanjọ́ yìí? Jẹ́ kí n mọ̀. Lẹ́ẹ̀kan sí, Bright Ṣóbọ̀wálé ló kọ́ mi. Ire o.